ALF Yorùbá TV.
Ọlọ́run Elédùmarè yóò kú máa fi sọ rẹ̀, yóò máa fi sọ wá ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Àyànfẹ́, mo sì ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé òun. Kó tó di àsìkò náà, ẹ jáwọ́ àwọn kókó tí ń bẹ nínú ìròyìn wa fún tàkókò yìí ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ǹjẹ́ ẹ rántí àwọn mùsùlùmí 12 táwọn agbébọn jí gbé ní ìpínlẹ̀ Plateau lásìkò tán lọ fún Màlúùdì Nàbí? 1.5 mílíọ̀nù náírà náà ń béèrè lọ́wọ́ orí kọ̀ọ̀kan o kan tó lè tú wọn sílẹ̀. Ìbẹ̀rùbojo míì tún ti gbọ́ka àwọn olùgbé Ìsánlú Mákùtù àti Ìsánlú Ìdọ̀fìn pẹ̀lú báwọn agbébọn wọ́n ṣe ṣe ìkọlù sáwọn aráàlú àti arìnrìn-àjò. Ènìyàn mẹ́ta náà ti jí gbé wọnú igbó lọ báyìí. Lóòótọ́ ni ikú yájẹ̀sín lọ o. Ọlọ́pàá mìíràn tí àṣírí rẹ̀ tú pé òun náà ń kó ìbọn fáwọn báńdíìtì ló náà ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn tí ọ̀gá àgbà ọlọ́pàá tó ṣekú para rẹ̀ ní ìpínlẹ̀ Niger. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ariwo àti ìdìde sí àwọn ènìyàn, gómìnà ìpínlẹ̀ Adamawa ti padà yọ̀ǹda àgbẹ̀ tó dájọ́ ikú fún lórí ẹ̀sùn pé ó pa Fúlàní kan nínú oko rẹ̀. Kì í ṣe àwa gómìnà nìkan ni olè ní orílẹ̀-èdè Nàìjíríà o, ẹ máa ronú níta ẹ máa sọ kẹ́ ẹ tó máa sọ̀rọ̀ jáde sí wa o. Gómìnà ìpínlẹ̀ Katsina ó fèsì fáwọn ènìyàn tó ń ṣe bẹ́ẹ̀ pé àwọn gómìnà náà lólè wọ̀bìà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta ti tẹ àwọn ògbólógbòó ẹlẹ́gbẹ́ òkùnkùn 13 pẹ̀lú oríṣiríṣi ohun ìjólóró tábà alákàtà wọn lásìkò tá fẹ́ ṣe ìbúra wọlé fáwọn ọmọlẹ́yìn wọn nínú ẹgbẹ́ òkùnkùn náà. Òpin ọdún la wà, Elédùmarè má jẹ́ kí ẹ̀mí wa kó bá ọdún lọ o. Ọ̀gọ̀rọ̀ àwọn èrò inú ọkọ̀ ní orí ti kó yọ kúrò lọ́wọ́ ikú òjijì ní ìpínlẹ̀ Èkó lásìkò táwọn ọkọ̀ kọlu ara wọn ní ìpínlẹ̀ náà. Ǹjẹ́ akúbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀ tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ dábí ẹ̀dùn, tá a ti ń rọ̀ bí òwe, tá a ti mú ìròyìn náà wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba. Mú kí gbogbo ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa wípé kó àdúró tì, Èdùmàrè yóò mọ̀jọ́ nídùúró oníkùlùkù wa. Kókó oníròyìn lẹ ti gbọ́ ẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ nù rẹ̀ lókù tájọ mọ̀ sísọ lójú eegun rẹ̀ báyìí. Ǹjẹ́ rántí àwọn mùsùlùmí tá a múròyìn wọn wá lánàá wípé 12 náà jí gbé lásìkò tí wọ́n lọ fún ọdún òjíṣẹ́ lànàbí wa Muhammad tán pè ní Maulud Nabi yìí? 1.5 mílíọ̀nù náírà làwọn agbébọn náà béèrè lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí orí kọ̀ọ̀kan kan tó lè tú wọn sílẹ̀. Àwọn olùjọ́sìn tí wọ́n jẹ́ mùsùlùmí tán ṣe ìrìn àjò lọ sí Maulud Nabi yìí tí wọ́n jí gbé ní agbègbè Zak Bashar tí ń ṣe ìjọba ìbílẹ̀ Wàsé ní ìpínlẹ̀ Plateau, èyí ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, nínú ètò àṣẹ ní àlàyé fún wa lójú mọ́bàwòrán ALF Yorùbá TV ní àná òde yìí wípé àwọn 12 tí wọ́n jí gbé wọn náà lọ fún ọdún Maulud Nabi yìí, nínú ètò wọ́n sì palẹ̀ wọn mọ́. Àmọ́ báyìí o, níṣẹ́ ni àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn náà láti fi òun náà léde láti ọ̀dọ̀ ẹni tó pe orúkọ rẹ̀ ní Ibrahim Musa, tó jẹ́ mọ̀lẹ́bí ọ̀kan lára àwọn ènìyàn 12 tí wọ́n jí gbé. Níṣẹ́ ló ní àwọn agbébọn ọ̀hún wọ́n ti bá wọn sọ̀rọ̀ o, tá sì béèrè fún 1.5 mílíọ̀nù náírà lọ́wọ́ orí kọ̀ọ̀kan, ₦1.5 million, ṣáájú kí wọ́n tó lè tú ẹnikẹ́ni sílẹ̀ nínú àwọn ènìyàn náà. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, ó láwọn agbébọn ọ̀hún fi dá wọn lójú wípé inú ayọ̀ àti àlàáfíà wọn làwọn ènìyàn yìí tá a jí gbé òun ni wọ́n wà o, ṣùgbọ́n tẹ̀ bá kó owó náà ránṣẹ́ sí wa, a lè tú wọn sílẹ̀. Orí kọ̀ọ̀kan 1.5 mílíọ̀nù náírà, ₦1.5 million, wọn la sì fẹ́ gbà, gẹ́gẹ́ bí àlàyé tí Ibrahim Musa èyí tó sọ. Ó sì náwọn ti jí rẹ̀ bẹ́ẹ̀, táwọn sì bẹ̀bẹ̀ wípé kán dín owó ọ̀hún kù fáwọn. Ó ní ṣùgbọ́n níṣẹ́ làwọn agbébọn ọ̀hún náà fi àkékọ́rí pé túláàsì ni owó náà gbọ́dọ̀ pé. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, Alfred Alabo, ó fi ìdí ìròyìn náà múlẹ̀ nínú ètò ìsìn àwọn ti kó àwọn ọlọ́pàá jáde wọ́n kọ̀rọ̀kọ́ndú inú igbó tó wà ní agbègbè ìpínlẹ̀ Plateau láti rí dájú wípé wọ́n dóòlà ẹ̀mí àwọn ènìyàn náà padà sílẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ìbẹ̀rùbojo mà tún ti gbọ́ka àwọn olùgbé Ìsánlú Mákùtù àti Ìsánlú Ìdọ̀fìn pẹ̀lú báwọn agbébọn ṣe ṣe ìkọlù sáwọn aráàlú àti arìnrìn-àjò. Wọn ti jí ènìyàn mẹ́ta gbé wọ inú igbó lọ báyìí nínú ìlú tó pè ní Ìsánlú-Mákùtù tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Yàgbà ní ìpínlẹ̀ Kogi. Oníṣẹ̀lẹ̀ láabi tí wáyé lánàá, ọjọ́ 23 oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti ṣe ní àlẹ́ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún wọ́n wọnú ìlú náà, tá sì bẹ̀rẹ̀ sí ń dáàbọn bolẹ̀, níbi tá ti jí ènìyàn mẹ́ta tí wọ́n ti jí wọn gbé. Wọn ò ṣe ẹnikẹ́ni lọ́sẹ̀, ṣùgbọ́n wọ́n ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó jí gbé yìí, wọ́n làwọn ò mọ ìdí pàtàkì tí wọ́n fi kó wọn o, nínú tí wọ́n sì ti fohùn léde sáwọn ẹbí àti ará wọn lórí tí wọ́n fẹ́ àti tá fẹ́ gbà kó tó di pé wọ́n tú àwọn ènìyàn náà sílẹ̀.
Bákan náà lọ́mọ ṣe rí ní ọjọ́ 22 oṣù kejìlá ọdún tá a wà yìí, ètí ń ṣe ọjọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí, níbi tá ti ní òpópónà Ìsánlú sí Ìdọ̀fìn. Ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún náà ti dá ọkọ̀ tó wà lójú mọ́máwòrán yìí tí wọ́n ti dá a lọ́nà nínú tí wọ́n sì gbìyànjú láti já àwọn ènìyàn ní ọkọ̀ náà gbé, ṣùgbọ́n tí orí kó àwọn ènìyàn náà yọ. Gẹ́gẹ́ bá ṣe fi ìròyìn náà tó wa létí wípé ẹ̀mí ẹnikẹ́ni ò bá ìṣẹ̀lẹ̀ náà lọ o, bẹ́ẹ̀ ni wọn ò rí ẹnikẹ́ni jí gbé, torí pé àwọn tán wà nínú ọkọ̀ ọ̀hún ni wọ́n ti ya ikọ̀ ojúlá alákànfin sọrí, tó ń kálukú sì ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ júbà ehoro. Lóòótọ́ ni pé ikú yá ju ẹ̀sín lọ wọ́, ọlọ́pàá mìíràn ló tún ti ṣe bẹ́ẹ̀ ṣekú para rẹ̀ báyìí lára àwọn tí àṣírí wọn tú wípé wọ́n kó ìbọn fáwọn agbébọn ní ìpínlẹ̀ Niger, lẹ́yìn tí ọ̀gá àgbà ọlọ́pàá tó yìnbọn para rẹ̀. Ẹ̀rìn tí wípé bí ọjọ́ mélòó kan ni amúròyìn wá nípa ọ̀gá àgbà ọlọ́pàá èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Isa Abdullahi ní ìpínlẹ̀ Niger, tí ó ṣe bẹ́ẹ̀ yìnbọn gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ lẹ́yìn tí àṣírí wọn tú wípé wọ́n ń kó ìbọn fáwọn oníṣẹ́ láabi agbébọn ní ìpínlẹ̀ Niger àti agbègbè rẹ̀. Ẹ̀ sì rántí wípé ìbọn AK-47 13 ó ní wọ́n ní ó ti di àwátì látìgbà tí iléeṣẹ́ tó ń gbà rẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn nípa ètò ààbò, NSA ọ́fíìsì, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí wọn ló mú kí ọ̀gá àgbà ọlọ́pàá ọ̀hún Isa Abdullahi kó ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa ara rẹ̀ nínú ọ̀sẹ̀ tí a lò sẹ́yìn yìí. Bákan náà wà ní ẹni tí ó jẹ́ ọ̀sọ́mọgbé rẹ̀ torúkọ tiẹ̀ ń jẹ́ John Moses tó wà ní ẹ̀ka ilé ìgbé ìjọba ìpínlẹ̀ Niger, èyí ní Minna tí ṣe olúlu ìpínlẹ̀ Niger ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò, òní òun náà ti ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ara rẹ̀ báyìí lẹ́yìn tí àṣírí tiẹ̀ náà ti tú wípé wọ́n jọ lọ́wọ́ nínú bá ṣe ń kó ìbọn fáwọn agbébọn ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí àlàyé ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, ó ṣẹlẹ̀ ní ọjọ́ 21 oṣù kejìlá ọdún tá a wà yìí ní àtìmọ́lé àwọn ọlọ́pàá níbi tí wọ́n fi sí pẹ̀lú bá ṣe ń ṣe ìwádìí lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n ń kó ìbọn fáwọn ènìyàn. Níṣẹ́ làwọn ènìyàn tó wà nínú sẹ́ẹ̀lì náà tọ́jọ́ wà papọ̀, wọ́n ṣe ní àlàyé wípé níṣẹ́ lárákùnrin tó jẹ́ ọlọ́pàá ọ̀hún John Moses ló bẹ̀rẹ̀ sí ní fọ́ orí ara rẹ̀ mọ́lẹ̀ kó tó di wípé gba èkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àwọn tán wà nínú sẹ́ẹ̀lì náà wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀ kó tó di wípé wọ́n padà fi igbe ta báyìí. Eléru rẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti sungi, aṣọ òsì bọ́mọyẹ mọ́, ọmọ yẹn ti rìn owó ọjà. Nígbà tí wọ́n wà máa ṣe àlàyé wọn ní lásìkò tí wọ́n ṣe ìwádìí ẹ̀sùn tó fi kàn lọ́wọ́, owó tabua ètò lé ní mílíọ̀nù lọ́nà 100 náírà wọn náà bá ní àsùnwọ̀n arákùnrin ọ̀hún, nígbà tó sì ní oríṣiríṣi àwọn dúkìá òun ló tún ní ní ìpínlẹ̀ Niger àti àwọn agbègbè míì èyí tí wọ́n ní ó ṣeé ṣe kó lọ́wọ́ nínú bá ṣe ń kó ìbọn fáwọn agbébọn lóòótọ́. Pẹ̀lú bá ṣe fi ẹ̀sùn náà bí wọ́n ṣe fi kàn án báyìí làwọn méjèèjì tán jẹ́ ọlọ́pàá wọ́n ṣe gbé kúrú jẹ lọ́wọ́ ẹbọra. Àdúpẹ́ lọ́wọ́ Elédùmarè báṣìírí wọn ṣe ń tú nínú àwọn tó ń gbàbọ̀dè fún àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ariwo àti ìdìde sí àwọn ènìyàn, gómìnà ìpínlẹ̀ Adamawa ti padà yọ̀ǹda àgbẹ̀ tán dájọ́ ikú fún lórí ẹ̀sùn pé ó pa Fúlàní kan nínú oko rẹ̀. Ẹnì tí wípé ó ti pẹ́ tí wọ́n ti ń ṣe ìgbẹ́jọ́ arákùnrin tá pé orúkọ rẹ̀ ní Sunday Jackson, èyí tí wọ́n ṣe ní àlẹ́ yìí wípé lásìkò tó ń gbìyànjú àti dáàbò bẹ̀mí ara rẹ̀ ní inú oko rẹ̀ ní ìpínlẹ̀ Adamawa, ó ní ó ṣe bẹ́ẹ̀ ṣekú pa Fúlàní tó fẹ́ ṣe ìkọlù sí i. Látìgbà náà tí ọ̀rọ̀ rẹ̀ ti wà nílé ẹjọ́, nísìnyí ní adájọ́ ti dájọ́ ikú fún arákùnrin ọ̀hún. Ẹnu mi àgò ní adájọ́ ti dájọ́ ẹ̀wọ̀n gbére fún arákùnrin ọ̀hún, èyí tí wọ́n sì ní wọ́n ti fi sí ọgbà ẹ̀wọ̀n Kùjé tí ń ṣe olúùlú ilẹ̀ yìí tí ń ṣe Àbújá báyìí o. Níṣe ni ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Adamawa, Ahmadu Umaru Fintiri, ló ti wá ṣe bẹ́ẹ̀ gbé ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò, tó sì ní lásìkò ọdún yìí òun fẹ́ ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda àwọn ẹlẹ́wọ̀n kọ̀ọ̀kan bó ṣe wà ní inú ìwé òfin ní ìpínlẹ̀ Adamawa. Báyìí ló ti wá yọ̀ǹda Sunday Jackson lẹ́yìn awuyewuye ọ̀rọ̀. Ẹ̀ sì rántí wípé àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ní orílẹ̀-èdè Amẹ́ríkà, àwọn náà kóró ojú sí ìdájọ́ ẹni tó jẹ́ adájọ́ lórí ọ̀rọ̀ Sunday Jackson yìí. Wọ́n sì ní àlàyé láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà wípé orílẹ̀-èdè Nàìjíríà kò ní ìdájọ́ òdodo, bẹ́ẹ̀ làwọn Fúlàní darandaran tó ń gbèjà yìí làwọn gan lu òfin àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́wọ́ bọ́tìnì wa ní fọ́nrán tiẹ̀ lọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ní orílẹ̀-èdè Amẹ́ríkà.
I would urge the Nigerian government to take a look at pardoning Sunday Jackson, who is an individual who was fighting for his own life, defending his life against one of these Fulani militants. That Fulani militant lost his life in that struggle. And now that person, Sunday Jackson, is facing the death penalty. And where's the justice in that? Where is the justice in that? And all these Fulani militants are breaking the law. They are breaking Nigerian law. And so this Sunday Jackson disarms this person with a knife, protects his own life. He's going to prison and now faces the death penalty. And Fulani militants just roaming bands of them with AK-47s, and that's no problem.
You are so right about this question of prioritization. I know I'm over time, Mr. Chairman, but I appreciate the time.
Thank you so much, Mr.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn tẹ̀ sí báyìí. Kì í ṣe àwa gómìnà nìkan ni olè ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ máa ronú ọ̀rọ̀ tẹ́ ẹ máa sọ sí wa o. Gómìnà ìpínlẹ̀ Katsina ó fèsì sáwọn ènìyàn tó ń ṣe bẹ́ẹ̀ pé àwọn gómìnà ní olè pọ̀nbílíkì wọ̀bìà. Ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Katsina, Dikko Umaru Radda, ó ní ó ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ ní ojúmọ́mọ́wòrán RFI, níbi tó ti ṣe ní àlẹ́ wípé oríṣiríṣi ọ̀rọ̀ ó ní ó ti ń lọ àti ẹ̀sùn táwọn ọmọlédè Nàìjíríà tó fi ń ka àwọn gómìnà gómìnà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé níṣẹ́ làwọn ya olójú kòkòrò wọ̀bílíkì wọ̀bìà olè oníṣẹ́ mọ́tàn yìí. Kì í ṣe àwọn gómìnà nìkan ó ní wọ́n jẹ́ olè ní orílẹ̀-èdè Nàìjíríà o. Ó láwọn kan wà tó ṣe wípé ipò tiwọn gan kò tó ti gómìnà, ṣùgbọ́n tá ń kó owó gidi tá ń kó jẹ bíi kàlùkàlù. Ó ní fún ìdí èyí, kì í ṣe gbogbo èèyàn òun ló lẹ́tọ̀ọ́ láti máa sọ̀rọ̀ sí àwọn gómìnà tó wà ní ipò, bí kì í ṣe wípé òun kálukú òun ló ní tiẹ̀ lábẹ́ aṣọ tí ń rán mọ́ra. Ó ní fún ìdí èyí o, ipò tí wọ́n fi àwọn sí yìí, ipò aṣáájú rere ni, ó sì gbà kí àwọn ní àkóyawọ́. Ó ní ẹ fi àkóyawọ́ ọ̀hún sílẹ̀ sáwọn lọ́rùn àti ẹni tó ṣe ẹ̀dá àwọn, torí wípé gbogbo táwọn ènìyàn sọ yìí, àhesọ ọ̀rọ̀ àti banilórúkọ jẹ́ gbáà. Ó ní pé àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, olè ni wọ́n. Ó di ìpínlẹ̀ Delta ò, níbi tí ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún ti tẹ ògbólógbòó ẹlẹ́gbẹ́ òkùnkùn 13 pẹ̀lú oríṣiríṣi ohun ìjà olóró lákàtà wọn lásìkò tí wọ́n gbìyànjú láti ṣe ìbúra wọlé fáwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tuntun míì. Àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn 13 tí wọ́n ní ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn ayé, ó ní ọwọ́ ti tẹ̀ báyìí ní inú igbó burúkú kan tán ní pé orúkọ inú igbó ọ̀hún ní Ekraka ní Kòkórì, ìjọba ìbílẹ̀ Ethiope tí ń ṣe ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, ó ní ọwọ́ tí àwọn ènìyàn náà ní ogúnjọ́ oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, lásìkò táwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ọ̀hún tá ń gbìyànjú láti ṣe ìbúra wọlé fáwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tá ṣẹ̀ṣẹ̀ fẹ́ darapọ̀ ní nǹkan bí dédé aago 11 alẹ́. Níṣe ni àwọn ọlọ́pàá náà gbárùkù ti àwọn oníṣẹ́ láabi ọ̀hún nínú igbó tí wọ́n wà, lẹ́yìn tí àwọn oníṣẹ́ láabi ẹlẹ́gbẹ́ òkùnkùn tán gan ni àwọn ọlọ́pàá náà jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Nínú ètí wọ́n sì ṣe náà lẹ̀ wípé àwọn ọlọ́pàá náà dọ̀dọ̀yọ̀ wọ́n ṣínà bọ́n bolẹ̀ bò wọ́n, níbi tí wọ́n ti padà fi páńpẹ́ òfin gbé 13 nínú àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn náà, táwọn tó kù tó sì fara gbọ́ta àbọn kó tó di pé kálukú fi ẹsẹ̀ fẹ́ mórílé inú gbójìgbòjìgbòn ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe náà lẹ̀ wípé àwọn kan tá bálákàtà wọn oníṣẹ́ láabi ọ̀hún, ó ní ìbọn olóríṣiríṣi àtẹlẹ́yàmẹ̀yà tó fi mọ́ àáké burúkú tí wọ́n lò láti fi ṣọṣẹ́, oògùn olóró líle àti oògùn abẹnugọ̀ngọ̀. Bákan náà tún ní ọkọ̀ méje ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wọ́n bá ní àkàtà àwọn ènìyàn náà. Gbogbo wọn àti tí wọ́n bá lọ́wọ́ wọn náà ni wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta báyìí. Òpin ọdún la wà, Olódùmarè má jẹ́ kí ẹ̀mí wa kó bá ọdún lọ. Pẹ̀lú bí ọdún ṣe ń lọ sópin báyìí, ọ̀gọ̀rọ̀ àwọn èrò nínú ní orí ti kó yọ kúrò nínú ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ní orí ti kó yọ kúrò lọ́wọ́ ikú òjijì ní ìpínlẹ̀ Èkó lásìkò tí ọkọ̀ ṣe bẹ́ẹ̀ tán kọlura wọn lọ́tùn lósì ní agbègbè tó pè ní Màgbọ́n ní òpópónà márosẹ̀ Èkó sí Bàdágìrì. Oníṣẹ̀lẹ̀ náà ti wáyé lánàá, ọjọ́ kejìléní ọjọ́ 23 nínú oṣù tá a wà yìí. Pẹ̀lú bá ṣe ń ṣe àfihàn fọ́nrán tàtọ́ máa ṣe àfihàn rẹ̀ fún wa nígbà tá a bá ṣe ẹnu wá déédéé síbi, òní wọ́n ṣe ní àlẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ òní wọ́n ṣe bẹ́ẹ̀ dábò ara wọn tí wọ́n sì ṣe ìkọlù síra wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè lásìkò ọ̀hún pé kò sẹ́nikẹ́ni tí ẹ̀mí rẹ̀ tó bá ìṣẹ̀lẹ̀ náà tó bá a lọ. Báyìí làwọn èèyàn ṣe ń yin Olódùmarè lógo pẹ̀lú bí ọdún ṣe ń parí lọ yìí wípé Elédùmarè ò mọ̀ ṣe tẹ́ẹ̀mí wa kò bá ọdún yìí lọ. Èdùmarè yóò máa fi sọ rẹ̀ àti ààbò rẹ̀ yóò máa fi pa wá mọ́, pàtàkì jùlọ gbogbo àwa tá a bá jẹ́ arìnrìn àjò àtàwa tó kù tá a wà nílé tá a ṣèrìn àjò, ewu lọ́tùn lósì kò ní wá lágbára lọ́wọ́ Elédùmarè. Ǹjẹ́ kí wọ́n máa ṣẹnu mi ní dédé síbí, màá wá kí ó níyàn wípé ẹ ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú, torí kò ní dùn púpọ̀, ṣókí òun náà ní ọbẹ̀ ògè. A máa fèyí ṣe ìdágbére, ṣùgbọ́n ká tó lọ, bẹ́ẹ̀ bá lákìyèsí kan tẹ́ fẹ́ pè wá sí, abẹ níròyìn kan tẹ́ fẹ́ fi tó wa létí, ẹ má tẹ̀tì láti kàn sí wa lórí ìkànnì WhatsApp pẹ̀lú nọ́mbà tí ń bẹ lójú mọ̀ọ́máwòrán yìí. Ní kété tẹ́ bá ti ń bá wa sọ̀rọ̀ làwa náà sì máa fèsì sí yín. Bákan náà, tẹ́ bá ní ọ̀nà kan àbí òmíì tẹ́ fẹ́ gbà ràn wá lọ́wọ́ lórí ìkànnì ALF Yorùbá TV táwọn ètò wa yóò tún fi máa rú gọ́gọ́ tẹ̀síwájú sí i, ẹ má tẹ̀tì láti ràn wá lọ́wọ́. Elédùmarè yóò máa jó nìkan lọ́wọ́ oníkálukú wa. Ẹ ṣeun, àmọ́ lóore ẹ̀sẹ̀ ń fìfẹ́ hàn sí wa ní gbogbo ìgbà títí dìgbà tájọ máa pàdé. Ó kọ́ mi yípadà, àyànfẹ́ Elédùmarè òun náà lèmi jẹ́. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.